Ṣé kò sọmọ tó fàìn lọ́dọ̀ yín ni? Òkè olóko ọdẹ ló rò bí pé o kàn lè gallivant kò wá mọ́mọ́ bí ẹni mẹ́dìyẹ.
Ẹ jẹ́ ìṣèdájọ́ fún ìkíní yẹn.
Mi ò mọ̀ ta ló máa gbà mí gbọ́ pé mo kọ̀ tí brọ́dà mi nígbà tó fẹ́ mú mi dání fún dáadé.
Mo rí ẹ pẹ̀lú boyfriend ẹ, má deny ẹ.
Boyfriend wo?
Mo rí ẹ.
Èmi ò kí ń ṣọkùnrin ni, obìnrin ni máa ń ṣe.
Ee, àwọn wo làwọn eléyìí? Kí ló ṣẹlẹ̀ gangan? Pìtìpìtì pìtìpìtì
Àbúrò ẹ̀ ni mo fẹ́ kó wá bá mi wá lọ. Àwọn kan ní wọ́n rí ní gáréèjì Èkó tó fẹ́ wọ mọ́tò Èkó.
Èkó?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti wọlé, wọ́n ti gbé lọ o. Àwọn kò gbọ́mọ wá lọ tún wá gbọ́mọ lọ.
Chief, ẹ má fọmọ mi wọlé. Àbáyọ̀mí ò kì í jalè, Àbáyọ̀mí ò jalè rí, ọmọ tèmi ò kì í ṣolè.
A bá ti ṣẹ́ múrímúrí sọ́wọ́, àkùnmádé àkùnmádé àkàdàbè òbè àkàdàbè òbè àkàdàbè òbè.
Ewé ń jẹ́ lórúkọ mi. Ọmọ ìyá igi ni mò ń ṣe.
Mo mọ̀ wípé Ọlọ́run ló ṣẹ̀dá àwọ̀ ewé fún ìwòsàn ọmọ aráyé. Tí àgbọ̀nrín bá sín, ọjọ́ ikú ẹ̀ yìí.
Iṣẹ́ tí adániwáyé rán mi fún ìwúlò àwọn ọmọ aráyé ni.
Sọ wípé tí èèyàn bá fi ewúro po ògógóró tí wọ́n bá fi pọ̀ ọmọ lára, ara tó bá ń gbóná ẹ̀ ó máa wálẹ̀.
Ṣebí gbogbo yín lẹ ní àsìkò ìsinmi tí yín. Ó ṣe wá jẹ́ pé àsìkò ìsinmi tèmi ẹ wá fi tí ń dà mí láàmú. Abẹ́ ẹ̀ máa wọ ọmọ láìmọ̀ nǹkan. Èmi tí mo máa wò ó sàn náà ló ń tọ̀ lé lórí.
Tá a bá ní ká ro gbogbo ìwà àìbìkítà tí ọmọ adarí hun máa ń wù, ẹ̀ẹ̀kan ní ìdáríjì lọ́dọ̀ Elédùmarè. Kejì, who are you talking to? You cannot understand.
Ọ̀gá wa sì dá a léèyàn, àmọ́ èṣù ìyàwó rẹ̀.
Nǹkan tó ń sọ kí ló ṣe yín tẹ̀ǹkẹ́? Omi ṣe pọ̀ lójú yín báyìí, ṣé kó bá yín gbé ke wá kẹ́ sunkún sí i? Máa ń láìpẹ́ omi ojú àgbàlagbà.
Let this be the first and the last. Ọjọ́ tó bá tún try irú nǹkan tó try yìí.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ bàbá. Ah, mo rí pé ọmọ yín.
Ọmọ arúgbó náà ni ẹ̀jẹ̀ aṣáánú arúgbó.
Ẹ kẹhùn sọ̀rọ̀, ẹ wá ń kẹtàn sáré ń sìn.
Ẹ fi ẹni tó lọ̀gbà lọ́wọ́ sílẹ̀. Kò mọ̀ wípé mò ń bọ̀ wá Ọlọ́run kò yá lọ́gùn.
Àkúfọ́ ó ti dàkúfọ́, àkúfọ́ ó ti dàkúfọ́, ara mi ò rí rí.
Ṣí gate.
Ah, madam.
Ọkọ mi dà?
Mi ì tí ì wọn lẹ́nu rárá.
O ò tí ì rọ́kọ mi lára.
Bẹ́ẹ̀ ni mà. Madam, ṣé kò sí mà? Ẹ rọra o.
Ọkọ mi dà, kí ló ṣe?
Welcome, ma.
I said, where is my husband?
Ma, he's inside.
Apalára. Ìgúnpá ní ìyekan ẹni. Tí kò bá sí eyín, gbogbo ẹnu ò bá di òfìfo. Tí kò bá sí àtàǹpàkò, ọwọ́ ò bá di ìlàgbà. Tí kò bá sí etí, orí ò bá di àpólà igi. Fẹ́mi, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ gidigidi gan fún gbogbo àtìlẹ́yìn ẹ. I want to thank you for everything, love. Thank you for standing by me. Thank you for your love. Thank you for loving me the way that you do. Thank you for all the care. Thank you for your support. Your support has been the pillar that has been holding my life. Thank you for everything that you do. I want you to know that I love you and I will forever love you.
Oh, I love you more. We love you too.
You both knew about this?
Yes, ma. That is why it's a surprise. Baby. Oh, I love you more.
I love you,
Honestly, I was really scared. Sorry, ẹ̀rù bà mí gan. Ọ̀dọ̀ mechanic ni wọ́n mọ̀ pé nǹkan ṣe mí.
For real?
I'm telling you. They kept asking, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe mí, ìtẹ́ dúró dání kankan lóhùn.
Oh, sorry about that, ma.
But at the end of the day, it was worth it.
Of course. You guys got me.
And I'm glad that you love it.
Àtìgbà ó lè tẹ̀tí plan mi lè mọ̀.
Kí n má parọ́, kí n má jalè. Àti tó bí ọjọ́ 3.
What?
Tèmi àti mo tún ti plan.
Yes. Ẹ̀yin people yìí dára o.
Ma, so you deserve it. And the thing is, you are a good woman, a good wife, and a good boss. You deserve everything that we have put together for you today.
Plan you work.
Yeah.
I try.
Because you deserve it.
But babe, má ṣe irú nǹkan báyìí mọ́. Cool down now. Ah. Tó bá mọ speed tí mo má ṣe mọ́ o.
Yeah.
Sorry about that, ma. Àkànmọ́fẹ́ mọ́mọ́ ẹ̀ ń ta yín ni, and we really achieved that. Oh, ma, sorry. I just have to attend to this call.
Okay.
It's very important. Hello, ma. Bàbá, nǹkan tí mo mọ̀ ni pé láìkú ẹ̀gìrì láyé kò sẹ́ni tó jẹ́ fawọ́ ẹ̀ ṣe gbẹ̀du. Bàbá, nǹkan tó bá máa gbà ní kẹ́ bá mi fún. I'm getting fed up. Bẹ́ẹ̀ ni, mi ò kọ ohunkóhun. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. Bàbá, ṣe bẹ́ẹ̀ tí mọ̀ pé yóò kí ń lẹ́ni ní mọ̀sán kó mu kíkan. Ẹ má yẹ kójú tì mí. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Thank you, sir. Àmín, àmín, àṣẹ, àṣẹ.
Oríṣiríṣi. Are you enjoying your meal?
Yeah, I'm sorry. I'm sorry.
Mo tún.
Yes.
Kí ló dé tí o pick call ẹ̀ bí báyìí?
It was my mom that called. So mo dẹ̀ ń wò pé mọ̀ bá ṣe bí ni wọ́n ṣe ń dùn tá à ń ṣe everything yẹn. Tí bá tún gbé call mom, and mom is always on a serious conversation. So mi dẹ̀ fẹ́ digress anybody. So torí ẹ̀ mo ṣe excuse yín. Yes, ma.
Mo tún dúró náà. Ṣé ni mọ́mí ti ń pè ẹni tó dẹ̀ máa ń dúró gbé call níbí báyìí?
Eh, but ma, today is a special day, like I said, in this family. We are all catching fun. Ah, èdè tó máa gbé call tó jẹ́ wípé I will be like, mo máa máa pín gbogbo nǹkan sí méjì náà.
Abi, is there something you're not telling us? Ṣọ́rọ̀ owó ni.
Ah, it's not about money. It's not. Tó bá yẹ ipò owó ni, ẹ mọ̀ pé màá sọ fún yín, àǹtí.
Okay o. Èmi ṣáà mọ̀ wípé irọ́ ló ń pa. And I'm sure when my husband goes out, gbogbo ẹ̀ náà ló ṣe máa sọ fún mi. So.
Sure.
Sure. You see, baby.
So èmi ni mi gbọ́dọ̀ gbọ́.
Well, women
Àwọn náà máa sọ fẹ́yìn lálẹ́. Wọ́n máa sọ fún yín. Auntie will tell you.
Òótọ́ ọ̀rọ̀ nìyẹn. Nǹkan má parọ́ oúnjẹ dùn.
Thank you,
Honestly, it tastes nice. Honestly.
You like?
It tastes nice.
Hope there's still more.
Of course.
Are you sure? You're very sure.
Very clear. Are you enjoying your food?
Yes, sure.
Man,
Àkúfọ́ ó ti dàkúfọ́. Àkúfọ́ ó ti dàkúfọ́.
Ọ̀rẹ́ mi, kò jókòó.
Nǹkan tó ṣe dùn mí o, ṣé mi ò bá tiẹ̀ ti pè mí pé kí n wá ganu sí i? Àbí ṣé mi sí lára family yìí mọ́ ni?
I don't get it. Kí ló fẹ́ ganu sí?
Gbogbo ẹ̀ la máa rí online bó ṣe ń gba gift lọ́tún lọ́sì. Ó dùn mí gan-an.
That babe, tí bá sọ fún ẹ pé gbogbo nǹkan tó rí yẹn pé mi ò mọ̀ ń pa ẹ̀. Surprise ló fi ṣe fún mi.
Kò mean. Ìgbà tó jẹ́ surprise, ò bá sáré pè mí, wá ti sáré máa bọ̀ ń bí.
Ẹnu pọ̀, ẹ wò èèyàn tó ń sọ̀rọ̀. Ní ìwọ tó jẹ́ wípé o máa ń promise mi pé o máa wá sọ́dọ̀ mi kì í rí ẹ̀. Torí lè gan tó wá, ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi.
Mo mọ̀, sórí eléyìí ó yàtọ̀. Mi bá tiẹ̀ ti wá. Wo ó dùn mí, 'cause ìwọ náà ṣàmọ̀ mi, mo pọ̀ wẹ́ pé mo máa ń la. Ẹ máa bẹ́ẹ̀ la.
Ah, ọ̀rẹ́ mi ò tí ì change, I wolf dey purge belle o.
No be every time you dey purge.
In that case, since tó ti insist pé o fẹ́ ká jáde, I think you should call Ayọ̀bámi so that a lè lọ bá níbi tóun àtàwọn ọ̀rẹ́ ẹ̀ wà. Pàdé kúkú lẹ́yìn méjèèjì.
Orí sọ, jẹ́ kí n pè wọ́n, at least kò tẹ̀ wá gbé wa jáde.
Tó má dà kí mi ò.
Mo gbọ́dọ̀ gbẹnu sí o.
Mo tún.
Yes, ma.
Ṣọ́mọ yìí jẹun kó tó sùn ṣá?
Yes, ma, ó jẹun. In fact, mo ti lo àwọn oògùn ẹ̀ fún self.
Okay. Jọ, tó bá ti jí, bá mi máa monitor ẹ̀. Tó bá rí anything tó feel pé ó yẹ kí n mọ̀ sí, àbí tára ẹ̀ bá ń gbóná or anything, jọ pè mí kí lè sáré máa
Definitely, ma. Ẹ má worry. She will be fine. Trust me.
Debo, ṣe ìṣòro bí mo ṣe wà yìí, èmi àti olè alẹ́ ni, okay? So whatever business meeting tá a need láti ní would have to wait till tomorrow, okay? I'll bring all the documents. Okay then. All right. Okay, tomorrow. Yeah, bye.
Ọkàn mi wà lọ́dọ̀ ẹ̀, bó torí daddy ẹ̀ ni mo ṣe fẹ́ lọ síbi tó ní ká lọ yìí.
I know. I know. Ẹ má worry, ẹ fọkàn balẹ̀, ẹ má lọ. Mo máa take care.
Okay, o ṣé.
Yes, ma. Yes, ma. Get take care, ma. Sorry.
Yaida. Eh, we're running late.
God, I'm so tired.
Babe, kí ló dé náà?
Babe, I'm sorry.
Ó pẹ́ ẹ̀.
Má bínú.
Ibo ló ti wá ń bọ̀ tó wá pẹ́ báyìí?
Mo lọ wo ọmọ wa náà ni.
Báwo wá ló mọ̀ wá? Báwo la rẹ̀?
Ah, ó ń sùn lọ́wọ́.
Ṣé ó ti jẹun ṣá?
Ẹ mo tún ní òun tí ó ti fún lóúnjẹ. Jẹ́ ká tètè máa lọ kó tó jẹ.
Come on, parọ́. Mm-mm. You are beautiful.
Okay, baby.
Can I get a kiss?
Of course. Was it not worth the wait?
All right. Oh my goodness.
This is astonishing.
You like?
Yeah.
Thank you.
Let's go.
Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Adùn Yorùbá. Yorùbá ládùn, Adùn Yorùbá lórí ètò. Ẹ̀yin àlejò mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ gbajúgbajà lórí ẹ̀rọ ayélujára, tẹ́ ẹ jẹ́ lùmọ̀ọ́ká, ó máa ń kọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lóminú bẹ́ẹ̀ tí mo gbéyàwó yín gẹ́gẹ́. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gan-an tó fi rí bẹ́ẹ̀? Kódà ẹ fẹ́ nífẹ̀ẹ́ rẹ̀ ju góńgó mú yín lọ.
Ẹ ṣé olóòtú. Ṣé rí tí n bá ní kí n bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ nípa aya mi, ẹnì kejì mi, alábàárò mi, ìfẹ́ ayé mi.
Kábíyèsí Elédùmarè.
Ẹ wo, kò sí ni mi ò ní lè sọ̀tàn. Bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, yàtọ̀ sí pé ó lẹ́wà, ó tún níwà. Ọpọlọ ẹ̀ tún wá pé yàtọ̀ sí tàwọn akẹgbẹ́ rẹ̀. Inú mi máa ń dùn gidigidi gan ni. Ojoojúmọ́ ni mo máa fi ń dúpẹ́ lọ́wọ́ Adẹ́dà tó taari irú obìnrin báyìí sínú ilé ayé mi. Bẹ́ẹ̀ ṣe wò yẹn o, kò kí n parọ́. Bẹ́ẹ̀ ni kò rìnrìn kùnrin. Bẹ́ẹ̀ ni kò gbómi lẹ́nu rí. Ṣé wàá rí, mi ò fẹ́ jẹ́ kó dàbẹ̀ ni wípé mò ń sọ àsọdùn ni. Torí eégún ìhà mi gangan òun ló jókòó sí apá ọ̀tún yín yẹn. Mo dẹ̀ ti wá ṣe ìpinnu fún wípé tí àwòkọ ẹ̀ bá ń kọrin, tí ìbákà ń gbè, mi ò ní tẹ́tí gbọ́. Àmọ́ tí olóbùrò Ọmọ́tọ́lání mi bá ń kọrin tiẹ̀, òun ni màá kọ, òun ni màá tẹ́tí sí. Torí òun nìkan ló mọ orin àìgbọ́dọ̀ kọ fún mi.
Kábíyèsí rẹ̀ Elédùmarè, ara mi sì ń bù má sọ. Ó dàbí kẹ́mi náà mú olólùfẹ́ mi wá sórí ètò lónìí kó wá máa kọrin yìn mí. Tá a bá bí ni bí ìbá dìjà, wọ́n ní ẹnu oníkànlá tí gbọ́ pọ́n, ẹnu ọlọ́fà ńlá tí gbọ́ mo tá. Kí n tó padà sọ́dọ̀ yín, kẹ́mi náà wá gbọ́ rírì ọkọ̀ yín ti tó níwájú yín. Ẹja dókè lọ́hùn náà nítorí ìpolówó ọjà òun náà làgúnmu òwò. Ẹ wo, ẹ mọ̀ gbé kúrò ńbẹ̀ o, ẹ mọ̀ yìí kúrò, ẹ fi ilẹ̀ bẹ́ẹ̀, à ń bọ̀.
Àkúfọ́, ó ti dà àkúfọ́, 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 ó àkúfọ́, ó ti dà àkúfọ́.
Thank you guys.
Hi, everybody.
Hi.
So my baby and I just finished an interview and they asked my baby why he loves me so much, and then he answered, baby, I love everything you said.
Yeah. Mm-hmm. Yeah, thank you so much because you deserve it.
Well done, sweetie. I love you.
That's who you are.
Oh, my love.
Yeah, you're a supportive wife, you know.
Thank you. Oh, everybody's waving to us.
Yeah, you're caring, you're loving.
They're greeting us. Mr. Yusuf says hi.
Hello? Hello, Mr. Debo. Yes, hello. Mo ń gbọ́ yín sir, network yẹn. He's not editing, no. It is for real, for real. Èmi gan ò bá tiẹ̀ tẹ̀lé wọn tó wẹ́ kò ṣe ara dára tí ó yà ó ló jẹ́ kí mi stay behind.
So níbo ni wọ́n á wà báyìí?
Wọ́n ṣì wà ní ibi tí incident yẹn ti take place. I think they are expecting ambulance to come and take them to the hospital.
Ọ̀ṣà tèkì.
Ah.
Dára náà ńkọ́?
Dára ń sùn. Torí ẹ̀ náà mi lè dáfi sílẹ̀ ní ìfúnná tó yẹ kí mi náà ti rush lọ bá wọn bẹ́yẹn.
Kó má allow
Mo ti gbọ́, I will tell the gate man right away. Ẹ jọ̀ọ́, ṣe bẹ́yìí tí ń lọ síbẹ̀ ń sìn. Please, please, thank you, sir.
Bọ̀ kí ni gbogbo eléyìí nà?
Ẹ̀ ń bọ̀ lẹ́ sọ látàárọ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ ti ń fi kíní ìfalẹ̀ jù náà, kí ló dé? For crying out loud, kí ló dé? Ah! Ẹ mọ̀ pé public figure làwọn people ń ṣá. Ìdè mọ̀ nǹkan táwọn bloggers máa gbé kiri, kẹ́ tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ yín sí, wọn kò máa ju story tí ò tiẹ̀ correct, tí ò tiẹ̀ ní meaning síta nípa wọn. Kí n tún fún yín ní some few minutes, àbí? Oh God. Okay, it's fine, it's fine, it's fine. Ilẹ̀ tó ń ṣù ìgan ni ò tí ì jẹ́ kérò pọ̀ bìtìbìtì ní ìbàyí. Kí lẹ sọ? Ẹ wò, ẹ save ní gbogbo stories yìí. Mi ò ẹ ṣáà máa bọ̀, ẹ ṣáà máa bọ̀, that's all, ẹ ṣáà máa bọ̀. Bọ̀dẹ́, ìwọ ní gbogbo eléyìí tẹ̀ ń ṣe? Kí ni gbogbo eléyìí now? Ah, ẹ dey stop ẹ, kí ni gbogbo eléyìí? Kò make sense now. Ẹ fẹ́ máa record, okay, kí lẹ fẹ́ achieve by?
No, rárá, mo record, fóònù mi ń tàn fún ara ẹ̀.
Máa lọ máa ta fake story síta.
Ọ̀gbẹ́ni ya.
Ayọ̀bá.
Ó ti dàkúfọ́, àkúfọ́, ó ti dàkúfọ́. Ara mi ò rí rí, mo rórí ológbò látẹ̀ o, àkúfọ́, ó ti dàkúfọ́.
Ó ga o. Ayé àwọn bloggers sí ọ̀pọ̀lọpọ̀ wọn, ayé wọn ti bàjẹ́ o. Báwọn tí wọ́n l'accident kọ́ lánàá ni tọ́nà ti jí wọ́n ti ṣe kíní kan.
Ọmọ, ó shock mi gan gbà tí mo gbọ́ o. Báwo làwọn tó ti kú ṣe máa tún jí dìde padà? Ó surprise mi gan.
Kò possible, but tó tún possible o tó bá lọ àpàjíṣà, but ó possible, kò possible kó tó dọjọ́ mẹ́ta ẹ̀, 3 days sísìn.
Ìyẹn sure, ìyẹn sure.
A máa rí tó máa post ẹ̀ sórí page wọn.
Ó tiẹ̀ sure gidi ni.
Kò lọ́ fà rárá. Ah, dúró. Ah, kí ni mò ń wò yìí? Post wọn náà lélẹ́yìí náà.
Jẹ́ kí n wò.
Post wọn lélẹ́yìí, ó dà ń pọ́n jí lóòótọ́ ni o. Wọ́n tún post yìí o.
Ah, òótọ́ mà ní. Ah, ó máa rí kẹ̀.
Ọmọ ilé lọ fà o.
Ọmọ.
Ah,
Ee, mama, kí ló ṣẹlẹ̀?
ìyá ayé là. Woman yìí lásán, ayé ti yá wa.
Àròlé.
Ó jí lóòótọ́ náà. So possible ṣá.
Ọmọ, kò dà.
Kí ni ò possible ní ayé?
What?
Àyàfi tí ò bá tí ì ṣẹlẹ̀.
Kò sí nǹkan tí èsì ṣẹlẹ̀ rí náà.
Tó bá jápa jí, àwa náà máa sún mọ́ wọn o.
Ìyẹn sọ títí ọ̀tún la ṣáà máa mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ àbí ò ṣẹlẹ̀.
Wọ́n máa post sí page náà, ìyẹn normal.
Ó ti dàkúfọ́. Ara mi ò rí rí, mo rórí ológbò látẹ̀ o, àkúfọ́, ó ti dàkúfọ́, àkúfọ́, àkúfọ́.
Oh, Àjọkẹ́, àwọn méjèèjì ń sùn nílé o, and based on nǹkan tí doctor bá èmi sọ, wọ́n ní shock lásán ló ń ṣe wọ́n, so I think it's really not something to worry too much about. Wọ́n dẹ̀ fi ń dá a lójú pé tí wọ́n máa fi tó time lọ́la, wọ́n á ti jí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọkàn mi gan tí balẹ̀ because ẹni tí mo bá sọ̀rọ̀ lánàá, ó wá di èní mo wá gbúròó ìbànújẹ́ sí i. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi sí wípé ìṣẹ́jú kan báyìí ló wà láàárín ikú àti ìyè.
Ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí àwọn ẹlòmíì ò tiẹ̀ nírú experience táwọn ní ní ti accident tó ti gbàbẹ̀ sọdá, tó ti kú, tọ́lọ́run fi kó ọ̀rẹ́ mi àtìyàwó ẹ̀ yọ. My dear, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
Àbí kí la fẹ́ ṣe? A máa dúpẹ́ náà ni. A máa dúpẹ́.
To God be the glory. Ṣé bíbá inú wọ́n fẹ́ sùn sí ni?
Ah no, mo ní láti jí lọ sí Òṣogbo very early láàárọ̀ ọ̀la torí ó yẹ kí n ti lọ. Nǹkan tó ṣẹlẹ̀ yìí ni ò fi jẹ́ kí n lọ. And mo ní meeting, mo dẹ̀ gbọ́dọ̀ wà níbẹ̀ for like a week.
Ó ṣe gan, ó kó àdúró tì. Èmi náà believe pé mo tún ó yẹ kó lè ṣíwájú, kó lè ṣẹ̀yìn àwa náà náà. Ó yẹ kó lè dúró tì wọ́n dáadáa, and I believe she will even do more than our expectation. Má jẹ́ nǹkan, èmi náà ti fẹ́ máa lọ, mo kàn ní kí n tẹ̀sẹ̀ díẹ̀ dúró díẹ̀ kó má jẹ́ pé a kò fi wọ́n lẹ̀ sọ́wọ́ mo tún nìkan ni. So mo ti fẹ́ máa lọ. Ṣé o mind kí n gbé ẹ dání?
No, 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 mo máa dúró díẹ̀ sí i, ìwọ lè máa lọ, má rí dẹ́ dúró.
Yeah, thank you very much, Àjọkẹ́. O ṣeun. Always your ladder. Ó kó àdúró tì, okay? O ṣé, thank you.
Àkúfọ́, ó ti dàkúfọ́. Àkúfọ́, ó ti dàkúfọ́.
Tí sùn ni mà. Kí lẹ fẹ́ máa ṣe fẹ́ nǹkan kan ni mà. Mà, ohun dára ni mo gbọ́. Ó dára pé mo gbọ́ ohun ẹ dára, mo fẹ́ lọ wò mà. Mà, àǹtí, mo ní dára, mo fẹ́ lọ wò. Ẹ ra mà.
Ìyàwó yín.
Ìyàwó ẹ̀dà tí mo lọ bẹ́ẹ̀ tọrọ.
Mo mean ìyàwó mi tí mo fẹ́ fẹ́.
Wàá sọ pé ọ̀rẹ́ ẹ̀ ìwo ni fiancé ń bẹ̀.
Mummy, inú mi dùn láti meet yín ma.
Inú ẹ bàjẹ́ láti meet mi. Ṣé èèyàn tó yẹ kó meet?
Wàá rò pé ó ti mọ̀ mí bí kan àbí èmi àti ẹ ti jọ pàdé níbì kan tẹ́lẹ̀ ni. Mo tó dẹ̀ sọ pé òun fẹ́ kí n bọ́ ọmọ tóun ṣe. Mo yà ń bọ̀ nílé mi, mo fọmọ ẹlẹ́ fún. Ẹ dá padà níbo? Sórí tó bá ti ń ṣe gbogbo òṣì fáwọn tọmọ ẹ mú wálé tẹ́lẹ̀, títí ẹ ló máa fi ṣàṣemọ. Hey! Àdìsá ìbàrẹ̀ o.
Ẹ ṣílẹ̀kùn.
Ta ni?
Yes, Tani.
Mo ní kẹ́ ṣílẹ̀kùn fún mi, èmi ìyá ẹ, ẹ ṣílẹ̀kùn.
A ti ń bọ̀. Ẹ ní sùúrù, màmá.
Ṣé kò yẹ kí wọ́n sọ fún ọkọ ẹ àbí wọ́n rántí pé appointment pẹ̀lú àwọn customer? Èmi kọ́ ló ń fojú burúkú wò, màmá ẹ̀ tó ń tedé lóyìnbó ló ń fojú burúkú wò.
Kí ló gbé láyé?
Òkú lélẹ́yìí. Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó dé?
Wà lókè. Èmi wá sálẹ̀. Ó sì bẹ̀rẹ̀ sí gbogbogbogbogbò ní.
Ayé kí ló mí ìgbò ń gbogbogbogbogbò láì ṣe gbogbogbò ń gbọ́.
Ẹ̀lú Àdìsá, jọ kí ló tẹ pààyàn sínú ilé? Tẹ̀lé tilẹ̀kùn tẹ wá sá lọ.
Àjẹ́ nìyá ọkọ mi o. Èmi fún ara mi ni mo tilẹ̀kùn. Èmi náà ni mo ṣí. Ó dẹ̀ dá mi lójú wípé ìyá ẹ̀ wọ́n dá kinní yẹn kọjá. But kò sí nǹkan kan tó ṣe wọ́n o.
Wá ọkọ mi, jẹ́ kí n rí ẹ, sórí ẹ dàrú, ó wọ́ orí mi láyè.
Ẹ jọ̀ọ́ máa wọn ò ní pàlùmọ́ yín di o.
Ṣáyé ò máa bá ṣe ẹ́.
Wọn ò ní pàlùmọ́ yín di mọ́ mi. Ẹ jọ̀ọ́ ẹ rọra fẹ́mi àtọkọ mi lẹ́kẹ̀ẹ́ ká enjoy ara wa.
Èmi ò Iwájú olórin ló wà tó ti ń jò.
Irú àpọ̀dà ọmọ wo rè? Ìyá ẹ̀ ń pè ẹ́, obìnrin tí ẹ balẹ̀ ó dẹ̀ balẹ̀. Ó yá bọ́lẹ̀ mẹ́.
Ìjọba yóò gbà lọ́wọ́ rẹ. Takumaraja.
Ṣé o ti ṣetán láti wọnú ayé àwọn àlùjànnú lọ?
Mo ti ṣetán.
Bóyá.
Ọlọ́run ayé, èmi gbà yín gbọ́ pé yín lọ́lọ́run tẹ́ dá gbogbo wa.
Ohun tí mo lè ṣe ló pọ̀, àmẹ́lẹ̀ tí n ò ní í ṣe, n ò ní í ṣe.
Èmi Àtàndá tánná wọlé òpìdán, èmi ni. Àtijọ́ jẹ lérewé, àtijọ́ daṣe léèwé ń dèrè bora, ẹjẹ́ àrèlé o.
Ẹ káàsán.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Mọ́mì, èmi yìí ó ń ronú ni o.
If you wait for inspiration to write, you are not a writer but a waiter.
Kí leléyìí? Ìyàwó mi rè máa gé sóríṣiríṣi. Wọ́n wá pín fún gbogbo yín láàárín ìṣẹ́jú 5, wọ́n gbà padà. Ẹ pariwo máàjì.
Èmi Ọlọ́run ayédè, èmi mo wà núùjì.
Tún sọ yín lè mọ́ bàbá.
Ìṣì wa òun ní fún yín.
Idán ńláńlá, ẹ̀sẹ̀ kan tí ń gbé màlúù ṣubú, ìyá ńlá tí ń dẹ́rù bá pọ̀.
1, 1, 2, 2, 3.
Afẹ́fẹ́, you are a snitch.
Wọ́n sáré pàmì kúrò ní Indonesia.
Àṣèmi ń pánìkì.
Bẹ́ẹ̀ni.
Ìwọ sì ti kúrò lọ́mọ àṣẹ.
Bẹ́ẹ̀ni.
Tọ̀rọ̀ ọ̀rẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ ni wà pẹ̀lú.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ ni tí ó jà ọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí wúmọ̀ tó wà níwájú dry cleaning shop yẹn kò ní pẹ́ kéǹsì.
Abiyamọ lèmi náà má rò kú ọmọ lọ́mọ.
Mo gbé o! Yẹ ọmọ mi o!
Owó ọ̀tá lọ̀kan ìyàwó mi wà. Ẹ ti yí di ni.
Ìyá àgbàlagbà tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó lẹ fún lọ́kàn.
Ọkàn ìyàwó mi ló wá gbé sórí iná.
Ṣé bí wọ́n lọ fi lé lọ?
Ṣé mo wá ní ọjẹ́ ni?
Kí ló ní fi ṣe tí ń bá jẹ́?
Ẹ gbà mí o.
Well, Dr. Muyiwa ti schedule appointment wa say 1, and I think we have to be there before 1 so that I won't keep Dara waiting at the school. Sir? Ma? You're not saying anything. Sir? Sir, we have... Ma? Mo ní Dr. Muyiwa ti schedule appointment is 1, and we have to be there before 1 so that me only keep Dara waiting at school. But ma, you're not saying anything. Oga, no sọ̀rọ̀ Hita, what is happening? Madam. Yes, there.
Ṣebí sílébù ni ègé ọ̀rọ̀ tí èémí lè gbé jáde lẹ́ẹ̀kan ṣoṣo láìsí ìdíwọ́.
Yes, you got it. Kí ló ṣẹlẹ̀ tó ṣe ń béèrè?
Ṣebí sílébù mẹ́ta ni góńgó.
Yeah, sílébù mẹ́ta ló wà nínú góńgó.
Ẹ̀hẹ́n, Ràmọ́túndé ń bá mi jiyàn wípé méjì ni sílébù.
No, góńgó mẹ́ta ló wà níbẹ̀. Ṣebí ìwọ náà mọ̀ wípé bó ṣe kà á nísìn pé sílébù ni ègé ọ̀rọ̀ tí èémí lè gbé jáde lẹ́ẹ̀kan ṣoṣo láìsí ìdíwọ́. Sí, láìsí ìdíwọ́ tó wà níbẹ̀ ni pé without any disturbance, you got it. Tá bá ní ká wo góńgó yẹn, go, you break it, slash náà fi máa ń break ẹ̀. Go, then n máa dá dúró, another slash, then go. So mẹ́ta ló wà níbẹ̀. Ṣó yẹ?
Òfin Adé ń bá mi jiyàn wípé méjì ni.
Ṣó ti rí nǹkan téèyàn bá mọ̀, òye téèyàn bá ní, kò síyàn tó lè gbà lọ́wọ́ èèyàn. Even gan kéèyàn máa argue pẹ̀lú ẹ̀, jẹ́ kó mọ̀ pé nǹkan tó ń sọ ó mọ̀. So mẹ́ta ni.
Láìpẹ́ mi ò mọ̀ kankan.
Yeah, go and wash your magic. It's much.
How many times ni mo ti sọ fún ẹ pé kò yé máa tẹ toothpaste láti àárín mọ́? I've told you times without number pé ìsàlẹ̀ ibi ìdí bíbá yìí ló ti máa tẹ̀. Bí o ṣe tẹ̀ látàrí nísìnyí, look at it, look at it. Does it make sense like this? So henceforth, you should not do this anymore, okay?
Alright, sir. I'm sorry, sir.
Ẹ má bínú, sir.
It's okay.
Èmi náà dẹ̀ tún máa sọ fún sir.
Okay.
So yeah.
Motúnráyọ̀, báwo ni schedule wa fẹ́ ni?
Sir? Yeah, mo fẹ́ get through pẹ̀lú Dara. Ẹ mọ̀ pé òun lọ school, then I will now swing into action.
Okay.
So everything, mo ti schedule, everything is intact. So once I'm done with her, you understand?
Okay. Okay, please, má jẹ́ kó pẹ́ o.
All right, yeah, the first, yeah, bring it.
Because gba àwọn meetings tí mo.
Yeah. Go and wash your mouth. I'll be waiting for you. Go, go. Tó bá tiẹ̀ pé toothpaste làwọn méjèèjì ń jà sí, ṣe bí wọ́n dẹ̀ yanjú ẹ̀ láàrin ara wọn. But in honest fact, látìgbà tí mo ti ń bá wọn ṣe, mi ò tiẹ̀ rí káwọn méjèèjì argue rí débi pé wọ́n máa jà. But what's happening? Kí ló ń ṣẹlẹ̀? Sir? Sir, mo dẹ̀ ń bá yín sọ̀rọ̀, ẹ̀ sọ̀rọ̀ látẹ̀kan, sir. I do not know why you have refused to communicate with me, sir. So this is for your own benefit, sir. I've been talking to you, ẹ̀yin ò dá mi lóhùn, madam náà sọ nǹkan kan, and this is something we must do. Sir, we just have to ensure that everything is okay with you and madam health-wise. We need to go for this checkup, sir. Please talk to madam. It's for your own good, sir. Ah, God. Ma, you have to take it, ma. Oh, sorry. Ma, ṣé tẹ́ bá lóògùn sílẹ̀ máa get better. Tẹ́ bá ti lóògùn, kò sí nǹkan kan, kò sí any magic tó máa take place. And again, ẹ̀yin lè ní ẹ lọ sí hospital. So tẹ́ bá ti ní lọ, you have to take whatever I'm giving you. Eh, please, ma. Ẹ try láti lò. Ẹ káàbọ̀, sir.
Báwo ni?
Fine, sir.
Kí ló ṣe ìyàwó mi?
She has been down látàlẹ́ àná. Yeah, wọ́n ní malaria.
Kí ló wá dé tẹ̀ ṣe gbé lọ hospital?
Àwọn náà insist pé àwọn ò lọ. Oògùn wọn náà dẹ̀ mo ń try láti convince wọn kan lò látẹ̀kùn wọn tí ẹ fẹ́ wọn fẹ́ gbọ́ rárá, wọn ò gbà lọ́wọ́ mi. Kàn rí bó ṣe ń ṣojú.
Kí ló dé tó lògùn? You have to take your meds. O ní láti lògùn ẹ. Tó bá lògùn ẹ lára ẹ máa yá. Please, my love. Please. Ṣe jọ jọ jọ. Yeah. Sit up, kó wá lògùn.
Ma, yeah.
Please. Jọ. Sorry. Sorry. Yeah. Follow me.
Sorry, ma.
Sorry, sorry. Pẹ̀lẹ́ baby.
Where is my phone? Ah, èmi ò rò wípé bóyá èmi lè handle situation eléyìí mọ́. They are behaving like psychopaths. Mr. Yomi tó jẹ́ wípé wọn kì í fẹ́ kí èèrà rìn ìyàwó wọn bó ti wù kó kéré mọ́. Níwọ̀n tí ẹ̀ wá bìkítà nígbà tí nǹkan dún nínú ibi tí ìyàwó wọn jókòó sí, tí wọ́n kàn jókòó tí wọ́n ń wò gbùn báyìí. Wọn ò tiẹ̀ wò pé bóyá nǹkan yẹn lè harm ìyàwó wọn or kó hurt wọn. This is getting out of hand. I need to act fast.
Mo rodò lọ́pọ́n mi ìgbà mo dòdò ìkòkò dàkú fọ́. Ẹ̀gbọ́n báwo ni ó ti ṣe? Ẹ ó ti dàkú fọ́ o, àkúfọ́ àkúfọ́.
Ẹ jọ̀ọ́, kí ló tẹ̀ ti fi bẹ̀rẹ̀ iṣẹ́? Kí ni ti gbẹ tó náà?
Ẹ madam, kẹ máa wo ojú ẹlẹ́dàá yín tó o. Àwọn wèrè tí mo kó wá pé kán wá kó kankéré síbẹ̀, ìgbà tí wọ́n kó kankéré sí mi mọ̀ pé ẹ wọn ò fi omi kí dáadáa, ó dẹ̀ gbọ́dọ̀ gbẹ ká tó lè kó block sórí ẹ̀.
Ládùúrò òjò tó ń rọ̀, òjò tí ń rọ̀ for the past 5 days, so òjò yẹn ò tí ì jẹ́ kó strong tó. Ok, ẹ̀yin náà ẹ wo block. Ṣé o pé gbàtà já block, ẹ mọ̀ pé ojú gbogbo ojú gbogbo eléyìí lọ. Ẹ wo block tó kù, wọ́n ti ń jí lọ.
Torí kó tó pẹ́ sọ̀rọ̀ lèmi náà ti fẹ́ sọ, ẹ rántí pẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yìí pé adúrò òjò tó rọ̀, òjò tó rọ̀ ló kẹ́ lè pọ̀ má díẹ̀ o. Bí òjò kan ṣe bẹ̀rẹ̀ ní ìjẹta ni ẹ lòjò yìí ṣe ya ló ṣe yomi, ah òjò yìí dákun, wọ́n máa ba blọọkù tá a kó sí sáìtì jẹ́. Ìgbà tí màá débi nísìnyí mo rí pé òjò ti fọ́ gbogbo blọọkù dànù.
Òjò fọ́ block. O yẹn tiẹ̀ dábẹ́ ṣe sọ, ó fi hàn dájú pé block fake lẹ rà. Kò tó bá pé block yẹn tó bá pé ó gbádùn sí cement dùn dáadáa, tójò bá ṣe ń rò máa strong sí ni. So rubbish lẹ rà wá síbí báyìí.
Ẹ kò rí bẹ́ẹ̀ o, àwọn tí wọ́n to blọọkù ní ni wọn ò tó dáadáa o, wọ́n tó gàtàgàtà, ìgbà tójò wá rọ̀ ó yẹ.
Àwọn tó to block.
Àmọ́ èmi máa bẹ́yìn náà sọ̀rọ̀, tẹ́ bá ti ń to blọọkù ẹ máa tó síbi tó balance, ẹ máa to blọọkù yamayama, ẹ to blọọkù nísìnyí blọọkù ló ń fọ́, èmi ló ń dá lẹ́bi.
Ẹ ló mọ tún báwọn ni.
Sista Jọkẹ́, ẹ wo ọ̀rọ̀ àwọn ọ̀gá mi kò yé mi mọ́ o. Tí mo bá bá wọn sọ̀rọ̀, wọn ò ní dá mi lóhùn. Àwọn méjèèjì á tún máa jà sí nǹkan tí ò tó nǹkan. Nǹkan tó yẹ pé wọ́n kàn máa fi ṣeré tẹ́lẹ̀ tó máa fi rẹ́rìn-ín, ó di nǹkan tó yẹ pé ó máa di nǹkan pákáleke nínú ilé. Ẹ̀rù dẹ̀ ń bà mí, mi ní parọ́ fún yín.
Wo ẹ mo tún, ìwọ ni mo máa bẹ̀, ìwọ ni máa bẹ̀ kókò ní sùúrù. Ẹ ó mọ̀ pé tí ò bá kí n ṣe nǹkan tó ṣẹlẹ̀, wọn kì í wùwà bẹ́ẹ̀ yẹn.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀ mà. Àmọ́ bí wọ́n ṣe ń ṣe yìí kò yé mi. Ṣé tún fẹ́ gbọ́ mà? Ẹ̀rù ń ba Dára tó jọmọ wọn gan. Ṣé ló máa ń dún bí ẹranko nínú ilé? Ẹ imagine, èèyàn mi ìrírí ẹ̀rọ straight mi, ó máa dún bí ẹranko ni.
Ẹranko? Mo tún ó tún fi yọ sí i. Ṣé Débò wá síbẹ̀ yẹn ni?
Ọ̀ mo ì tí wà ó, mi ò fi yọ sí o, mi ì fi yọ sí, mi ì ṣeré mà o. Ṣé náà sọ fún mi pé ká pàdé ní hospital? Àmọ́ àwọn ẹni tèmi ń wò yìí, wọn ò ready àti lọ síbì kan o. Nítorí bí mo ṣe ń sọ ọ̀bẹ sókè ní gbangba, ibi pẹlẹbẹ kan náà ló fi ń lélẹ̀. Wọn ò dá mi lóhùn. Ṣé bí tẹ bá ń báyàn sọ̀rọ̀, tó bá respond ní communication máa take place. But àwọn eléyìí wọn ò ready àti sọ̀rọ̀.
Ẹ wo, máa pè Débọ̀. Èmi náà máa wá síkò lọ́la. So tí bá ti wá, tí bá ṣe ń dé, máa wá sọ́dọ̀ immediately.
Ah, inú mi máa dùn.
All right. Kí ni ìtumọ̀ eré?
Ìgbà tẹ́ ń ṣẹ́jú sí mi mo pẹ́ ẹsẹ̀ ròyìn kí n máa ń gbé blọọkù ní kẹ́ lè fi jókòó kalẹ̀ ni.
Mò ń ṣẹ́jú sí pé kẹ́ gbé block wá. Mò ń ṣẹ́jú sí pé kúrò báyìí pé mò ń receive call ni.
Èmi ò mọ ọmọ ojú dẹ̀ ni mí o, ọmọ ojú ni mí, ẹ má bínú. Báwo wà ní ẹ tí change tí mo ní mo
Change ní kọ́kọ́.
Mo ṣáà máa wọ mọ́tò lọ sílé. Ṣé ń wàá gá sí àyín ni?
How are you there?
I'm fine.
Hi then.
I'm fine. I want to discuss something with you.
Is that why your face is like this? What happened?
Yes. I tried communicating with Mom and Dad. They snubbed me.
You are so serious. Just look at the seriousness on your face. Mom and Dad cannot snub you. They will never do that. I can assure you of that. Dara, Mommy and Daddy loves you. And it's obvious to everyone. Probably the time you walked up to them, you might be passing through some difficulties. Of course, they won't sọ fún ẹ. But Dara, let me tell you, you can be very troublesome at times. I know you for that. So don't say that. They cannot do that. They love you.
But Auntie Motu, Dad doesn't buy me chocolate anymore. And Mom doesn't take care of me. None of them seems to care or even listen to me anymore.
So the problem now is chocolate. Mommy loves you. I can keep saying that, saying that again and again and again. And you know, I'm here for you. I'm your friend. You understand? We are go and change to something more beautiful and let's go out. I will buy you as plenty as you want.
Okay, ma.
I'll get you that chocolate. Ah, Dara. Oh yeah, be fast.
Kí ló tí Tọ́lání àtọkọ ẹ̀ fi ń dún báyìí? Àbí ṣé accident tó ṣẹlẹ̀ ló fà á ni? Ẹ ló débọ̀. Yẹ báwo ni? Níbo ló wà? Ẹ wọ bá mi lọ́dọ̀ àwọn Tọ́lá nísìnyí, like immediately. Ọ̀rẹ́ mo ti gbọ́. Báwo lọ ṣe wá ń dún báyìí? Gbogbo ò tiẹ̀ yéèyàn. Tó bá rí fídíò tí mo tún send sí mi, tó bá rí báwọn méjèèjì ṣe ń ṣe, wọ́n kọ́ ọ̀run kún sound wọn kò tiẹ̀, àwọn ọ̀dùn wọn ṣe kọ́kọ́.
Mi ò mọ̀ pé ìwọ náà observe. Èmi náà rí fídíò yẹn. Wọ́n rò pé àbí accident ṣó ti yí sí nǹkan mi mọ́ ọ̀rẹ́ mi àtìyàwó ẹ̀ lọ́wọ́ ni. Orí bó ṣe ń dún bí ẹlẹ́dẹ̀.
Ṣó lè jẹ́ accident ẹ̀ ló ń jẹ́ kí kó má di pé ó ti ń affect wọn.
Má jẹ́ àpèjálẹ̀, nǹkan tèmi náà rò ní o, cause eléyìí ó ti ń kọjá nǹkan tí a lè fọwọ́ bò mọ́lẹ̀ o. Nǹkan tó wá mú èmi náà rọ ẹyọ kan mọ́ èjì nìyẹn pé ìgbà tí mo ti persuade wọn títí kí wọ́n já lọ sí hospital, wọn ò fèsì, wọn ò dáhùn. Wọ́n tó ń wò bí olóńdó lèmi náà jẹ́wọ́ pé òkè, jẹ́ kí n kú pé dókítà wá ká wọn mọ́lé. Bóyá tí yẹn bá bá mi gbọ́n lábẹ́rẹ́ dáadáa, ara wọn á balẹ̀. Àbí torí ó ti ń dẹ́rù bà mí, mi ò ní tún ẹ̀.
Bóyá Mi tí ẹ mi rí irú accident báyìí tó àwọn máa ṣe gángan wọ́n máa ṣe. Ṣé
Yeah! Ha! Doctor, kí àwọn tẹ́lẹ̀ lọ bá wọ́n ti ya wèrè o. Wọ́n ti bùn mí jẹ ẹwẹ́ jẹ. Ẹwẹ́ tó lè dúró mọ́.
Doctor, àbí kí ni gbogbo ilé? Doctor.
Egbò ní sùn. Yeah! Yeah! Yeah!
Yeah!
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هذا هو القرآن لكنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إن جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشرهم مغفرة وأجر كريم. إننا نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين. يا ستر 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 يا رب يا رب يا رب أجب يا نور يا كريم يا ستر يا ستر يا ستر رسول بذكر جميلة يا الله يا يا ستر يا مبين يا دائم يا رب أنا نور ولاية يا الله يا نور كريم يا ستار يا ستار يا ستار يا ستار رسولني بذكر جميل يا ستار يا ستار يا ستار يا ستار رسولني بذكر جميل يا ستار يا ستار يا ستار رسولني بذكر جميل يا ستار يا ستار يا ستار رسولني بذكر جميل يا حافظ يا نور يا ستار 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 رسولك الجميل.
Bọ̀ kí ni gbogbo eléyìí náà? Èyí ń bò lẹ́ ń sọ látàárọ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ ti ń fi kíní ìfalẹ̀ jù náà, kí ló dé? For crying out loud, kí ló dé? Ẹ mọ̀ pé public figure làwọn people yìí ṣá. Èdè mọ̀ nǹkan táwọn bloggers máa gbé kiri, kẹ́ tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ yín sí, wọn kò máa ju story tí ò tiẹ̀ correct, tí ò tiẹ̀ ní meaning síta nípa wọn. Kí n tún fún yín ní some few minutes àbí? Oh God. Okay, it's fine, it's fine, it's fine. Ilẹ̀ tó ń ṣùn ìgan ni ò tí ì jẹ́ kérò pọ̀ bìtìbìtì ní ìbàyí. Kí lẹ sọ? Ẹ wò, ẹ save ní gbogbo stories yìí. Bọ̀dẹ́, ìwọ ní gbogbo eléyìí tẹ̀ ń ṣe? Kí ni gbogbo eléyìí now? Ah, ẹ dey stop ẹ, kí ni gbogbo eléyìí? Kò make sense now. Ẹ fẹ́ máa record, okay, kí lẹ fẹ́ achieve by?
No, rárá, mo record, fóònù mi ń tàn fún ara ẹ̀.
Máa ta fake story síta nìyẹn.
Ẹ́ ọ̀gbẹ́ni ya o.
Ẹ́ Ayọ̀bámi. Ayọ̀. Déyẹmí. Àbí Déndé Déyẹmí.
Ajé Àjọkẹ́, àwọn tí ẹ máa ń sọ̀rọ̀ nípa wọn yìí, ibo làwọn wà?
Wọ́n wà nílé tọ́dọ̀ tí wọn.
Ilé ọ̀dọ̀ wọn?
Bẹ́ẹ̀ni.
Ajá sí pé ń tà yanjú ya nílé yanjú ẹ̀ ń bí nìkan àfi ká délé.
Kò sí wàhálà, tí ẹ bá ti kọ́ ẹ máa tẹ̀lé mi lọ.
Sayyidina Siratal Mustaqim. Àfinimọ̀nà lọ́lọ́run nígbà tá a bá délé. So mo rí ìrìn àjò náà bá ṣe lọ. So àmọ́.
Ṣé ká wá máa lọ sìn?
Ẹ̀ sọ kò sí wàhálà, ihdina Siratal Mustaqim. Ọba àfinimọ̀nà lọ́lọ́run. So nígbà tá a bá ti délé, gbogbo ohun tí Ọlọ́run bá fi hàn wá nípa ìrìn àjò bẹ́ẹ̀, á tún máa sọ̀rọ̀ lórí ẹ̀rẹ́ ta. Ó ti yé bẹ́ẹ̀. Àní gbogbo ohun tá a bá ṣe, ṣé Yorùbá mi yé yín bẹ́ẹ̀? Torí ìrìn àjò yìí ti lágbára kọjá ká jókòó sí ibà nìkan, àfi ká fojú gan ní ẹ̀.
Ọmọdódó ìkòkò dàkú fọ́. Ẹ̀gbọ́n, báwo ni ó ti ṣe? Ẹ ó ti dàkú fọ́ o, àkúfọ́, àkúfọ́ o, àkúfọ́.
Ajé Àjọkẹ́, ẹ jọ̀ọ́ yín máa dúró fún mi bíbà because ẹ nílé tẹ̀lé mi wọlé. Ẹ jẹ́ kí mi wọnú ilé yẹn ná, so kí n tó mọ ohun tó ń ṣẹlẹ̀.
Ẹ ṣe jẹ́ kí àwọn dúró kí mi àti yín jọ wọlé.
Ẹ nílé tẹ̀lé mi o, torí pé mi tí mọ ohun tó wà ńbẹ̀ yẹn. Ìgbà tí n bá tún mọ ohun tó wà ńbẹ̀ yẹn, màá ṣàlàyé fẹ́yìn.
Ẹ ṣe rí àfà, tẹ́ bá ń wò pé bóyá òun jẹ́ obìnrin pé ẹ fẹ́ kó tẹ̀lé yín lọ, ọkùnrin làdá o.
Ok.
Gbogbo ìgbà lèmi máa ń wà àtàlát. Tẹ́ bá ní kí n tẹ̀lé yín lọ, àjọ máa ṣe àyànjú ẹ̀ ní ẹ jẹ́ n tẹ̀lé yín.
Ẹ rí sọ̀bọ̀tì gidigba ò sílẹ̀kùn. Iṣẹ́ t'Olúwa bá ṣe ipá ẹ̀dá òka. Ẹ jẹ́ kí mi ò wọ ọbẹ̀ yẹn náà kí n dé. Tí n bá dé, màá ṣàlàyé fún yín. La إله إلا الله لا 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 إله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله. ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين قتالا وكان الله قويا عزيزا. ها الحمد لله الحمد لله الحمد لله رب العالمين. Ajé Àjọkẹ́, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín. Ṣe rí ọ̀rọ̀ tí à ń bá bọ̀ lẹ́ẹ̀kan yẹn, ẹ rí i pé ńgbà tá a dé ta mo ní kẹ́ dúró nípa ọ̀rọ̀ àwọn èèyàn yín tí mo fẹ́ lọ wò. Nígbà tí mo débẹ̀ ní tí mo bá ń bẹ̀ lágbára, torí wíwọlé tí mo wọlé, bí èèyàn bá wọlé pẹ̀lú mi ńgbà náà, ó ṣeé ṣe kó já sí pé òní ó fara kó ní tí mo lọ bá ń bẹ̀, torí pé àwọn àlìjànú ni wọ́n kó sí wọn lára. Kò sí ní tó fàájú pé ṣe rí portion ibi tí accident ti ṣẹlẹ̀ nípa wọn yẹn, ilé ibi táwọn àlìjànú ń gbé ni wọ́n wá rọ opportunity ni wọ́n agbára wọn ṣiṣẹ́. Àwọn ló wá fà ló fà tó fi já sí pé ẹ rí i pé ìwà tí wọ́n ń wù nínú ilé yẹn kò bá ti ń èyí tí wọ́n ń wù tẹ́lẹ̀ mu. So àwọn àlìjànú ni wọ́n ń gbé ara wọn ṣiṣẹ́ báwọn.
Àjọ̀nú ni àǹtí àtọkọ wọn, but we have been living together.
Àwọn àlìjànú lẹ̀ ń bá gbé torí pé nígbà tí wọ́n ti lásídẹ̀ǹtì ni wọ́n ti kú.
Ṣé
Wọ́n ti kú.
Kú bí báwo?
Àwọn ti kú.
Afa, ẹ wo, kò yé mi o. So Ẹ nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń sìn ni wípé ọ̀rẹ́ mi ó ti kú.
Arákùnrin, ṣe sùúrù. Ó ti kú o, ọ̀rẹ́ yín ti kú. Kò sí ní tá a lè fi júwe ẹ̀ ju bó ti kú lọ. Ká ní pé bó ṣe kú yẹn kì í ṣe pé ààyè ibi táwọn àlìjẹ̀nú yẹn ń gbé ni ìṣẹ̀lẹ̀ ìjàmbá mọ́tò yẹn ti ṣẹlẹ̀ ni, ó ṣeé ṣe kó já sí pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí lè má ṣẹlẹ̀. Àmọ́ báwọn àlìjẹ̀nú yẹn ṣe rọ opportunity ni wọ́n ti kó sí, ni wọ́n ti kó sọ̀rọ̀ yẹn àtìyàwó ẹ̀ la. So àwọn tí wọ́n wá ń bá wọn gbé ní wọ́n mọ̀ pé kì í ṣe irú ìwà tí wọ́n ní tẹ́lẹ̀ ni wọ́n ń wù nísìn, torí wà àwọn àlìjẹ̀nú yẹn bíi kí wọ́n máa lura wọn, kí wọ́n máa gbára wọn, kí wọ́n máa soríṣiríṣi tí kò ní bá tayé mu.
Kọ́lọ́ bá mi fọ̀run kẹ́ ọ̀rẹ́ mi torí ikú ọ̀rẹ́ mi dùn mí gan-an. Ó dùn mí, àmọ́ kọ́lọ́n bá kó jọ kó bá mi forí jì ọ̀rẹ́ mi àti ìyàwó ẹ̀. Àmọ́ ẹjọ́ ó tún wá ní nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ tàn mọ́lẹ̀ sí fún mi tí ò yé mi dáadáa. Ẹ ń sọ̀rọ̀ nípa àǹjọ̀nú. Àwọn àǹjọ̀nú, ṣé sórí òòṣà, ṣé wọ́n wà?
Kò sí ti ń sọ pé kò sálìjànú, torí fún Ọlọ́run ló sọ ọ́ lódodo pé àlìjànú ń bẹ. Báwo èèyàn ṣe ń bẹ làlìjànú náà ń bẹ. Kódà odidi súrà lọ́lọ́run fi sọ̀rọ̀ wọn. À ń pe súrà náà ní Súratul Jinn. Nígbà Ọlọ́run tó wá sọ ọ́ ní ìgbẹ̀yìn súrà ń bí, ó tún wá sọ pé kúl a'udhu bi rabbin nasi Maliki nasi ilahi nasi min sharril waswasil khannas alladhi yuwaswisu fi sudurin nasi minal jinnati wan nas. Ọlọ́run sì ní sọ nǹkan kó mọ̀ rí bẹ́ẹ̀.
Afa, aṣọ ló wà lẹ́ nínú ilé yẹn, ṣé ẹ lè fi bá mi gbé wọn padà náà tí ó gbọ́dọ̀ kú bẹ́ẹ̀?
Ẹni tí ó ṣẹlẹ̀ pẹ̀lú aṣọ tí ó wà nílé yẹn ni pé lílé tá a lé àwọn àlìjànú yẹn, ìparadà wọn òun ló fà tó fi já sí pé aṣọ táwọn ọ̀rẹ́ yín ń wọ̀ ni wọ́n bọ́lẹ̀. Aṣọ yẹn láwà lọ sí nísìn, àmọ́ àlè sàdédé sí aṣọ yẹn àfi kó létò àdúrà.
A tún máa ṣe aṣọ láì ṣe yẹn.
Kò sí ní tó kù tẹ́mi fẹ́ kẹ́ ẹ já sí ni pé gbogbo ẹni ó bá ti lọ àfi ká fàdúrà ràn wọ́n lọ́wọ́, ẹ jẹ́ àtẹ́wọ́ ká ṣe kúlúwọ̀ lọ́ọ̀ fún wọn. Torí bẹ́ẹ̀ sunkún látò nídọ̀lá ẹkún ò lè jí wọn o. Ọ̀yà ẹ mọ́kàn, Ọlọ́run ó bá mi rọ́ yín lójú, yóò sì jẹ́ kọ́mọ yìí dirú digba fún yín. Ẹ tẹ́wọ́ ká ṣàdúrà fáwọn òbí ẹ̀. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Ẹ wo bàbá, bá ṣe rí nìyẹn o. Àwa àmì àmì.
Bàbá ṣẹ̀dẹ̀ mọ̀ pé mo gbìyànjú, mo gbìyànjú, gbogbo eré tí mo lè sá ni mo sá kí àlá àti ìran burúkú yìí má bàa wá sí ìmúṣẹ. Ah, bẹ́mi náà ṣe rò ó nìyẹn o, nítorí pé ohun gbogbo ọwọ́ adániwáyé ló wà, kí lẹ̀dá lè ṣe. Ah, ojú ro mí bàbá. Kódà mi ì tí kúrò nínú ẹ̀. Ah, ah, a ti gbà fọlọ́run, a ti gbà fọlọ́run. Ah, bàbá, kò sí nǹkan tá a máa ṣe. Ààrí yàrá bá já. Bẹ́ẹ̀ ni, a fẹ́ wọn, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ wọn jù wá lọ. Bàbá, ẹ ṣé. Àmín, àmín. Ẹ ṣé sà. Ọ̀gá mi, lóòótọ́ mo fẹ́ yín, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ yín jù mí lọ. Kí Ọlọ́run bá mi tẹ́ yín sáfẹ́fẹ́ rere. Ó dìgbà.
Gbogbo owó tí mo gbà lọ́wọ́ ọkọ ẹ kí n kò lé ẹ lọ́wọ́. Gbogbo ọkọ̀ tá gbà lọ́wọ́ ọkọ ẹ ká kọ́kọ́ ọkọ ẹ lé ẹ lọ́wọ́.
Àbọ̀dá, èmi náà ń ṣe ọ̀rọ̀ tọrọ o, mo burú léèyàn o, mi ò dá o.
Dákẹ́nu ẹ! Níwọ̀n àti ta ni? Owó ló fẹ́ ni. Abẹ́mi rẹ̀ ló fẹ́ mú.
Ẹ̀mí ni.
Mo mú
Mo mú mo mú mo mẹ́mi.
Ó jẹ́ kí n mọ̀ pé èèyàn tó jẹ́ rèé. Ìwọ bọ̀dẹ̀rẹ̀ tó wù yìí.
Ìgbà tí mo ti mú wá tá à ń jẹ, tá à ń pa, tá à ń pín, kí ló ṣẹlẹ̀?
Wọ́n yẹ tí o máa ṣe títí fẹ́ tí mo ní sí ẹni.
Kí ló bá ṣe?
Mo bá fẹ́ jẹ́ yín lẹ̀ ni.
Wàá fẹ̀jẹ̀ mi yí lẹ̀. Ṣé torí pé irin tútù tó gbé ló kí ẹ láyà? Má gbàgbé o. Àtọmọdún 7 ni mo ti ń jalè. Èmi tó wọ̀ yìí, èmi arúgbó ológun tí ológun fi oògùn kójọ fógún ọdún láàrin ogún ìṣẹ́jú ló wá fi irun tútù dẹ́rùbà. Mo mórúkọ tí ìbọn jẹ́.
Pọ́nlé kò ń ṣèwọ ló yẹ kó máa pariwo níwájú èmi Kúráńgà nítorí pé o mọ ọkùnrin tí mo jẹ́, o mọ̀ pọ́mọ líle ní mí, o mọ̀ ní pé Tinubu mi kò sí kan tí mo lè ṣe. Pọ̀nlé bá tọ̀ mí níjà, pọ̀nlé bá tọ̀ mí níjà.
Ìyẹn fún àwọn èèyàn lásánlàsàn, ó mọ̀ mí ni níbikíbi tó bá ti yin ta tí bá gbọ́ ta, màá fi ìbọn mi kọrin tàtàtà, màá fi kọrin tírírín tarara tààrà tírírín. Ìmọ̀ kéré ó wọnú mi o.
Pé bóyá tí n bá rí ọkùnrin tó lè nífẹ̀ẹ́ mi pẹ̀lú àléébù kàléébù tó lè wà lára mi, maybe I'll be fulfilled.
Do you mean it?
Yes.
Ìkànnì wa àti ìyá ẹ o. Ṣé kò tẹ́ ṣe fàlàyé yẹn daṣà? Ẹ wá ṣàlàyé yẹn fẹ́nu kú. Ṣé kó máa lọ bẹ́ẹ̀?
Tó wọ́n fẹ́ fún oníbàárà, tó wọ́n fẹ́ pò oníbàárà, òun yóò ní kó tún gbé wọnú ilé. Ṣé o mọ̀ pé àwọn gbogbo àwọn oníbàárà báyìí, wọ́n máa ń fọgbọ́n bá dòdò, àwọn ló máa ń di olè.
Mọ́mí embarrass Dàmọ́lá. Ṣe ni mọ́mí pé Mr. Johnson àti wèrè gate man wọn yẹn, wọ́n ní kó bọ́ńdù Dàmọ́lá jáde ni.
Òbí wo náà ló máa lajú ẹ̀ lẹ̀ tó máa gbà kí ọmọ òun kó máa rọ wálé? Ọba mi ń lẹ̀ ní mo wá ní kó sáré kó fún mi bàbà bàṣú pé kíákíá. Ó yá ó yá, lájà ló ṣe sọmọ kó ọ̀dà síbẹ̀ wọn.
Mo já kutukutu. Ìgbà tá a jọ ń sọ̀rọ̀ online, tá a máa ṣe fídíò call, ṣo sọ fún mi pé nǹkan kan ṣe.
Kí ló ṣe mí ju pé ẹsẹ̀ kan dùn mí lọ?
Ẹsẹ̀ kan, ṣe ẹsẹ̀ kan dùn ẹni.
Kí wàá padà bọ́lé káwọn ọmọ eruku máa lé mi bọ̀ kí má ráyè wọlé tí bá kú oṣù mi á dìde apá ìyá ẹ̀.
Ìlú wa tí mo lọ nígbà tí mo ń padà bọ̀, mo ní mo kó eléyìí o.
Àbí káròdò ká sùn, kí lára lè fẹ́ mu? Ilé ṣùpọ̀ sọ pé òun kò fẹ́ travel wèrè kóun dẹ̀ padà dé, mi ò dẹ̀ rí.
Ǹjẹ́ ẹ ti gbọ́ ẹ péńjà àtìyàwó mi wọ́n ń gunra wọn.
Kò lè jẹ́ eléyìí now.
Ẹ tani?
It can't be this person now.
Alága ni mo ń ṣe bó ṣe wà yìí.
Kí ni ìtumọ̀ alájá?
Kéèyàn di wíńdò mú báyìí. Ọ̀bàrà ni mọ̀yìn. Ifá ló ní mọ̀ ọ́n dì mọ́ ọ̀bàrà ni mọ̀yìn.
Mi ò ní olùbádámọ̀ràn, alábàárò, alábàágbé, alábàárìn.
Báwo ló ṣe máa jíǹjì ayé ẹ̀ tó máa sọ wípé àrò lásán lásán ló fẹ́ fi ṣe àdé orí?
Dé tí agbọmọlà yín ṣe wá di agbọmọpa? Ẹ sì jọ ẹ dẹ̀yìn lẹ́yìn ìyá mi.
Wojú mi dáadáa, òní ni kò ní dọ̀la, lẹ́yìn ni màá fi yẹ wípé kí ni ìbá kì í ṣàwọ̀.
Kò burú, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Why are you making things complicated? Why are you complicated?
Nísòro, nísòro.
Ọmọ.
Má ẹ gbọ́dọ̀ mú. Ẹ gbọ́dọ̀ mú. Kí ló dé tó tútù okùn lọ́rùn eléyìí tí mo fẹ́ so mọ́lẹ̀?
Tí ẹnikẹ́ni bá béèrè lọ́wọ́ yín wípé àwọ̀ wo lẹ nífẹ̀ẹ́, dúdú ni kẹ́ mú.
Ẹ má confuse me. I cannot choose black. I love white.
Ọmọkọ́mọ ni ẹ́, ọmọkọ́mọ ni ẹ́.
Màmí ló ṣọlọ́kọ̀ mi wá sílé ayé.
Ẹ jẹ́ ń jẹ́wé gbégbé fún yín kí ìyá mi lè rí ilé ayé gbé. Ẹ jẹ́ kí n já tẹ̀tẹ̀ fún yín kí ìyá mi lè rí lẹ́tẹ̀.
Abáwo lè ṣe máa gbé bọ́kẹ́tì omi sínú bedroom tó lè máa disappear?
Nǹkan tí máa ń rò ní pé bóyá àkúdàáyà.
Mo rẹ́ni kejì mo kìlọ̀ fún má tọ́ odò dópin kó má bàa ríjà olúwẹ̀rí.
Drop it! Àìlèjà ni wọn bí mi nílẹ̀ yìí o. Torí ojúde bàbá ẹni kò ń gbéni níjà.
Ó ti dàkú fọ́. Ara mi ò rí mo rórí ológbò látẹ̀ o. Àkúfọ́, ó ti dàkú fọ́. Ìkòkò tó dàkú fọ́ kò yẹ fódò ìfẹ́ wọn dàkú fọ́. Ilé tó ti ń dùn tó ń lóyin má ti dàkú fọ́. Àdìtú ni ẹgbà mi kò yé mi ó má ti dàkú fọ́. Ee, àkúfọ́, a ó ti dàkú fọ́. Àkúfọ́, àkúfọ́,
Àkúfọ́, ó ti dàkúfọ́. Àkúfọ́, ó ti dàkúfọ́. Ara mi ò rí mo rórí ológbò látẹ̀ o. Àkúfọ́, ó ti dàkúfọ́.
Ìkòkò tó dàkú fọ́ kò ṣe mú lọ́pọ̀ mi ó ti